Jésù ọ̀rọ̀ rẹ̀ yé, ó sì ń tọ́ṣe sẹ́wà, ẹni tó bá gbàgbọ́ yóò láyọ̀ ó mọ́lẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bàbá wa, Ọlọ́run wa àti Ẹlẹ́dàá, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí a ní láti sọ ọ̀rọ̀ rẹ láti inú ìwé mímọ́ fún àwọn etí tó ń gbọ́ wa, pé ó bùkún gbogbo wa lápapọ̀, ó sì ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe ọ̀rọ̀ náà. Ògo ni fún orúkọ rẹ. Máa tẹ̀síwájú, Olúwa, ní orúkọ Jésù Kristi Olùgbàlà wa. Àmín. Àlàáfíà fún gbogbo etí tí ó ń gbọ́ wa ní àkókò yìí. Mo gbàdúrà pé ọ̀rọ̀ náà tí à ń gbọ́, àtolùsọ àtolùgbọ́ kò ní dá wa lẹ́bi. Ìṣẹ́gun pípé yóò jẹ́ ti gbogbo wa. Ìmọ́lẹ̀ láti inú ọ̀rọ̀ náà yóò sì tàn sínú ayé àti ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa, tí ìṣẹ́gun wa yóò fi dájú ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Àmín. Ibi ìwé mímọ́ èyí tí a ó gbé yẹ̀wò lónìí, tí a ó ti yọ àkórí wa, òun náà la ó rí nínú ìwé ẹkùn Jeremáyà, ìwé ẹkùn Jeremáyà, ẹkùn Jeremáyà orí 3, ẹkùn Jeremáyà orí 3, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 55 to 56, ìkẹrùndínní ogún mẹ́ta tí dé ìkẹrìndínní ogún mẹ́ta. Lamentation chapter 3 verse 55 to 56, I read. Èmi ké pe orúkọ rẹ, Olúwa, láti ihò jíjìn wá. Ìwọ ti gbọ́ ohùn mi. Má ṣe sẹ́ etí rẹ mọ́ sí mi. Ìmíkanlẹ̀ mi sí ìgbè mi. Èmi ké pe orúkọ Olúwa. Àkòrí tí a fẹ́ ṣiṣẹ́ ní lórí náà ni ké pe orúkọ Olúwa. Ké pe orúkọ Olúwa la rí ní ẹsẹ̀ 55 yẹn. Ké pe orúkọ Olúwa la fẹ́ ṣiṣẹ́ lé lórí. Ṣùgbọ́n sáré ká yí ọ̀nà náà, ká gbéyẹ̀wò nínú ìwé mímọ́ sí ká tó wá lọ síbẹ̀. Torí ẹni tó sọ pé òun ké pe Olúwa láti inú ihò, kí ló ń tó ṣẹlẹ̀? Kí ló gbé dénú ihò? Báwo ló ṣe dénú ihò? Kí ló fà tó fi jẹ́nu ihò ló ti ń ké pe Olúwa? Ṣé tí ẹ̀ bá fẹ́ gbàdúrà kádùrà ìgbà, ṣé yóò sá lọ sínú ihò ni? Àbí kí ló ṣẹlẹ̀ tó fi wá di ẹni tí ń ké pe orúkọ Olúwa láti inú ihò? Ẹ jẹ́ ká jọ yẹ̀ wò. Ẹ jẹ́ ká lọ wọnú ìwé Jeremáyà. Ẹkún Jeremáyà yẹn, ìwé tí Jeremáyà tí a kọ àkọsílẹ̀ nípa Jeremáyà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ní ìwé Jeremáyà, ó ní ẹkún rẹ̀ yìí o, ẹkún Jeremáyà. Now ẹ wá jẹ́ ká lọ sínú ìwé Jeremáyà, ká tọ́ padà sẹ́yìn díẹ̀, ká wá mọ ohun tó ṣẹlẹ̀. Ìwé Jeremáyà orí 13, ẹ ká wò láti orí 38, Jeremiah 38, Jeremiah 38. Ẹ jẹ́ ká consider ẹsẹ̀ kẹfà yẹn àti ìkẹsàn-án ẹ̀. Wọ́n sì mú Jeremiah, wọ́n sì sọ ọ́ sínú ihò Melkiah ọmọ Ameleki tí ó wà ní àgbàlá ilé túbú. Wọ́n sọ sínú ihò. Wọ́n sì fi okùn sọ Jeremiah kalẹ̀ sísàlẹ̀, omi kò sì sí nínú ihò náà bí kò ṣe ẹrẹ̀. Jeremiah sì rì sínú ẹrẹ̀ náà. Ó Jésù Kristi. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹsàn-án nínú orí yẹn náà, ká tún gbọ́n tó sọ. Olúwa mi ọba, àwọn ọkùnrin wọ̀nyí ti ṣe ibi ní gbogbo èyí tí wọ́n ti ṣe sí Jeremiah wòlíì pé wọ́n ti sọ ọ́ sínú ihò, ebi yóò sì fẹ́rẹ̀ pa á kú ní ibi tí ó gbé wà, nítorí oúnjẹ kò sí mọ́ ní ìlú. Jésù. Ẹ wo wòlíì Ọlọ́run ni o. Ọlọ́run pè dájúdájú. Ẹ jẹ́ ká wò. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jeremiah orí 1. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ìkẹrin, láti ẹsẹ̀ ìkẹrin yẹn, ká wò kí ló ṣẹlẹ̀ ńbẹ̀. Jeremiah orí 1, ẹ jẹ́ ká jọ wò. Ibẹ̀ la ó ti mọ ohun tí ó ṣẹlẹ̀. Jeremiah, ìwé Jeremiah orí 1 láti ẹsẹ̀ ìkẹrin, a ó kà.
Nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé, kí èmi kí ó tó dá ọ ní inú, èmi ti mọ̀ ọ́; kí ìwọ kí ó sì tó ti inú jáde wá lèmi sì ti sọ ọ́ di mímọ̀. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Èmi sì wí pé, Olúwa Ọlọ́run, ṣáà wò, èmi kò mọ ọ̀rọ̀ yìí sọ, nítorí ọmọdé li èmi. Ṣùgbọ́n Olúwa wí fún mi pé, má wí pé ọmọdé li èmi, ṣùgbọ́n ìwọ ó lọ sọ́dọ̀ ẹnikẹ́ni tí èmi ó rán ọ sí, àti ohunkóhun tí èmi ó pàṣẹ fún ọ ni ìwọ ó sọ. Má bẹ̀rù níwájú wọn, nítorí èmi wà pẹ̀lú rẹ láti gbà ọ́, ni Olúwa wí. Olúwa sì na ọwọ́ rẹ̀, ó sì fi ba ẹnu mi. Olúwa sì wí fún mi pé, ṣáà wò, èmi fi ọ̀rọ̀ mi sí ọ lé ẹnu. Wò ó, yóò níyìí ni mo fi ọ́ ṣe olórí àwọn orílẹ̀-èdè àti olórí ìjọba wọn ni, láti fàtu àti láti fàlulẹ̀, láti parun àti láti wólulẹ̀, láti kọ́ àti láti gbìn. Kí là ń sọ níyìí ni wípé Ọlọ́run pe Jeremáyà ní ìpè tó yàtọ̀. Bí ẹnìkan àti bí ènìyàn ẹlẹ́ran ara, èmi láti dípò yìí mú láti lọ kí wàá tún ṣe wòlíì fún ìjọ, kì í ṣe wòlíì fún state, kì í ṣe fún àdúgbò, fún àwọn orílẹ̀-èdè, onírúurú orílẹ̀-èdè tí kì í ṣe orílẹ̀-èdè kan. Ẹrù yìí pọ̀. Jeremáyà ní, Ọlọ́run, ọmọdé ni mí, pàápàá jùlọ ìmọ̀ àgbékalẹ̀ ọ̀rọ̀ mọ́mọ́ yẹn sọ̀rọ̀. Má sọ bẹ́ẹ̀ mọ́, ibi tí ń bá rán ọ lọ ló lọ. Ọlọ́run fún ní ìkìyà, ìdánilójú, ìgboyà, agbára, ó sì fi ọ̀rọ̀ rẹ̀ sí lẹ́nu. Bí ó ti wá rí lé àtàrí iṣẹ́ tó ń ṣe tí kò bẹ̀rù, torí abáka ẹsẹ̀ síwájú, á rí àwọn ìkìyà tọ́lọ́run fún bẹ́ẹ̀. Má ṣe dẹ́rù, má ṣe jẹ́ kẹ́nikẹ́ni dẹ́rù báyọ̀, má ṣe bẹ̀rù ìwó wọn, torí tó o bá bẹ̀rù níwájú wọn, èmi gan ń rẹ̀ ọ́ sílẹ̀. Kẹwò ó dẹ̀ ń ba iṣẹ́ lọ, ẹ́ rí i pé wòlíì tí ò bẹ̀rù ni tó ń sọ tinú Olúwa bí Olúwa ṣe fẹ́. Ní àtàrí òdodo tó ń ṣe yìí, òdodo yóò dùn mọ́ àwọn kan nínú. Àwọn wọ̀nyí ni wọ́n sọ pàpàpà pé ó ń sọ tẹ́lẹ̀ òdì sí orílẹ̀-èdè, àwọn orílẹ̀-èdè Ọlọ́run, orílẹ̀-èdè tí Ọlọ́run yàn fẹ́. Ìntọ́lọ́run sì rán ló ń sọ, ṣùgbọ́n kò dùn mọ́ wọn nítorí a ti gbọ́ pé Ọlọ́run sọ tẹ́lẹ̀ pé orílẹ̀-èdè wa yóò di ìkógun fún orílẹ̀-èdè kan tó jẹ́ orílẹ̀-èdè abọ̀rìṣà. Kò tí àwọn ọmọ Ísírẹ́lì lọ́rùn rárá. Nípa ìdí yìí, wọ́n sọ pàpà, wọ́n lọ jù sínú ihò pé kó lè kú síbẹ̀. Ètò wọn ni pé kó kú, ètò tiwọn ni pé kó kú, tó sì yàtọ̀ sí ètò Ọlọ́run fún ayé rẹ̀. Tá bá wá wo ìwé Jeremáyà yẹn kan náà, orí 18, láti tá bá wo ẹsẹ̀ 20 yẹn, a lè fi ibi san rere, nítorí wọ́n ti wá ihò fún ẹ̀mí mi. Rántí pé èmi ti dúró níwájú rẹ láti sọ ohun rere nípa tiwọn àti láti yí ìbínú rẹ kúrò lọ́dọ̀ wọn. Jeremiah ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o, Jeremiah 18:20. A lè ó ti sọ, mo ti sọ tẹ́lẹ̀ ohun rere sí yín rí, mo ti sọ àwọn ohun tó dára, ìbùkún, ìtúsílẹ̀, mo ti dúró láàrin, mo ti ṣìpẹ̀ fún yín fún Ọlọ́run rí. Ìgbà yẹn mi ìṣèyàn burúkú, ṣùgbọ́n nísìnyí tọ́lọ rán mi náà ni kí n sọ fún yín pé ẹ kò lè ṣàìmá lọ tẹ́rí fún ọba Bábélì. Kò jẹ́ dùnú tèmi náà fún orílẹ̀-èdè mi, ṣùgbọ́n t'Olúwa sọ ni ọ̀nà àbáyọ ni pé kẹ́ ẹ gbọ́ràn, ṣùgbọ́n èyí ò rọ àwọn ènìyàn lọ́rùn. Ohun kan ni wípé àfi kó o kú nítorí pé o sọ tẹ́lẹ̀ òdì sí ìlú yìí. Tábánikà sáré yàbàrá, a ó rí sọtẹ́lẹ̀ Jonas ní Néfè. Ìsọtẹ́lẹ̀ Jonas ní Néfè jẹ́ ìsọtẹ́lẹ̀ tí kò dára rárá, ṣùgbọ́n Nínéfè jẹ́ orílẹ̀-èdè tó gbọ́n. Wọ́n gbọ́n, kàkà kí wọ́n bá wòlíì jàtà, wọ́n bú wòlíì, wọ́n sunkún tọ̀ ẹni tó rán wòlíì níṣẹ́. Ọlọ́run sì gbọ́ ẹkún àti ẹ̀bẹ̀ àti àwẹ̀ wọn, ó yí ìgbèkùn wọn padà torí wọ́n ké pe Olúwa. Bákan náà, tá a bá tún ní ká yàbàrá ká sáré lọ wò ọba Ezekiah, nígbà tí Ọlọ́run rán Àìsáyà wòlíì sí. Àìsáyà wòlíì ló sọ tẹ́lẹ̀ nípa ìbí olùgbàlà ṣáájú kátiẹ̀ tó pé ó bí olùgbàlà rárá. Ó lọ sí ọ̀dọ̀ ọba, ó ní palẹ̀ rẹ̀ mọ́ torí wọ́n yóò kú. Ọ̀rọ̀ yẹn lè wọ́n bá bọ́ lórí orílẹ̀-èdè kan sọ, ojú ẹsẹ̀ gan ni yóò ti pa, yóò yìnbọn mọ́ ni, àbí kó ikú tó burú jù ni yóò fẹ́ pa. Ṣùgbọ́n ọba Ezekiah mọ Ọlọ́run, kò tilẹ̀ tiẹ̀ yínú, kò bú, kò sọ kankan. Bí wòlíì ti jáde, òun yíjú sí Ọlọ́run, ó kọjú ẹ̀, ó sunkún sí Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run ayé tó rán wòlíì níṣẹ́. Ọlọ́run sì gbóhùn ẹkún ẹ̀. Akọ́ pé kí wòlíì tó jáde lágbàlá lé ọba, Ọlọ́run tún bá sọ̀rọ̀ pé padà lọ sọ fún ìránṣẹ́ mi pé mo fi ọdún 15 kún ayé rẹ̀. Èyí ni àwọn tó mọ Ọlọ́run tí wọ́n gbọ́n, ó ké pe Ọlọ́run. Àwọn ará Nínéfè ké pe Ọlọ́run. Bákan náà ni ọba Ẹsìkáyà ké pe Ọlọ́run.
Kò ń ṣe pé wọ́n bá wòlíì ṣàtúntò, wọn bá wòlíì jà, wọn gégùn, wọn máa sọ pé n tó sọ kó dà lé ọ lórí. Tí ènìyàn bá ń bá wòlíì ṣaṣọ, bí ìgbà tó ń lé Ọlọ́run lóró gan, Ọlọ́run tó ránṣẹ́ ló ń bú, ó sì máa mú kí ìbínú Ọlọ́run àti ìdájọ́ yẹn kó wá sí ìmúṣẹ ní kankan. Ṣùgbọ́n ní àárín àwọn ará orílẹ̀-èdè Ísírẹ́lì, nítorí àsọtẹ́lẹ̀ tí Ọlọ́run ti ẹnu wòlíì Jeremáyà sọ, wọ́n ń fìyà jẹ ikọ̀ Ọlọ́run, wọ́n sọ sínú túbú, wọ́n sọ sínú ihò pé kó lè kú síbẹ̀. Àti ráwọn ìfìdímúlẹ̀ yìí nínú ìwé Jeremáyà orí 38 ẹsẹ̀ 6 àti 9 àti orí 18 ẹsẹ̀ 20 yẹn. A sì ti rí ìpè rẹ̀ nínú ìwé Jeremáyà orí 1 láti ẹsẹ̀ 4 sí 10 pé Ọlọ́run ló pè nítòótọ́, kì í ṣe àbámọ́dá. Kí ló wá ṣẹlẹ̀ tí ènìyàn Ọlọ́run ń jìyà? Kí ló wá dénú ihò? Àti rí báyìí níyìí, àkórí wa tá a wá mú nínú ẹkún Jeremáyà, ẹkún rẹ̀, ẹni tọ́lọ́run pè, ẹ wo gbogbo tó là kọjá, ṣé kò tó kó sunkún? Èbí fẹ́rẹ̀ pa pẹ̀lú kan ló ń testify yẹn o pé ah, n tán ṣe fọkùnrin yóò kú sínú o. Òun wá tún sọ fún wọn nínú 18:20 yẹn ká ṣé èèyàn lè fi búburú san rere? Now ó wá ń sun ẹkún rẹ̀ sí Ọlọ́run, ẹni tó lè gbà nínú ihò tó wà, ẹni tó rán níṣẹ́. Ṣe wá rò pọ̀ Ọlọ́run ò ní gbọ́? Ṣe ẹni tó rán níṣẹ́ tó lòun tì lẹ́yìn, ṣé kò ní gbèjà rẹ̀? Nígbà tá a bá lọ ka ìwé Jeremiah yẹn, ara wọn tó ṣẹlẹ̀ nígbà tá a bá máa kà dé orí 40, ara wọn kan tó ṣẹlẹ̀ sí orílẹ̀-èdè yẹn tó ní agbára gan. Mo gbàdúrà, Olúwa yóò fún yín lórí ọ̀fẹ́. Kí là ń sọ ni pé níyìí nínú ẹkún Jeremiah yìí, Jeremiah ké pe Olúwa, ó ké pe Olúwa, Olúwa sì gbóhùn rẹ̀. Olúwa gbóhùn ẹ̀bẹ̀ rẹ̀, ó gbóhùn àdúrà rẹ̀ láti ibi mímọ́ wá, ó sì dá lóhùn nípa ọwọ́ nínú àti ọwọ́ agbára. Ọlọ́run dá lóhùn, ó dáhùn ẹ̀bẹ̀ rẹ̀, ó sì gbà á, ó tú sílẹ̀ kúrò nínú ìdè rẹ̀. Ẹ jẹ́ ká tún ẹsẹ̀ yẹn kà tó jẹ́ ẹsẹ̀ tọ́ka sí wa. Èmi ké pe orúkọ Olúwa láti ihò jíjìn wá. Èmi ké pe orúkọ rẹ, Olúwa, láti inú ihò jíjìn wá. Ihò tí wọ́n sọ sí ìwé rẹ̀ yẹn, inú bẹ̀ ló ti ń ké pe Ọlọ́run nínú ìrora àti nínú tó gbé dénú ihò. Ihò wo láyé sọ̀wọ́ náà sí? Bí òótọ́ ló sọ nínú ìdílé, níbi iṣẹ́, tàbí nínú ìjọ, bí ọmọ ìjọ, òṣìṣẹ́ nínú ìjọ, tàbí ìránṣẹ́ Ọlọ́run ládùúgbò, tàbí nínú ẹbí, ọkọ sáya ni, ọmọ sóbì ni, òótọ́ kan ló sọ ló mú ọ wọnú ipò tó wà, ló bára ẹ nínú ipò tó wà. Àìmọye ọdún Ọlọ́run fẹ́ gbà ọ́, àìmọye oṣù Ọlọ́run fẹ́ gbà ọ́. Ohun kan ni ìmọ̀ràn mi fún ọ lónìí, wípé bí Ọlọ́run tó pe Jeremáyà kò sùn títí wọ́n fi mú tán jẹ́ níyà, ṣùgbọ́n nígbà tí Jeremáyà tó ké pe Ọlọ́run láti inú ìpọ́njú àti ìyà rẹ̀ wá, Ọlọ́run gbọ́, ó sì gbà á, ó dá sí ọ̀rọ̀ rẹ̀. Bí ìwọ náà bá lè ké pe Ọlọ́run, tí o bá lè ké pe Ọlọ́run, ó dá mi lójú pé Olúwa yóò gbà ọ́, yóò jà fún ọ, yóò sì fún ọ ní ìṣẹ́gun. Ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 21, kí ló wí? Yóò sì ṣe ẹnikẹ́ni, ẹnikẹ́ni, kò sọ pé pásọ̀ nìkan, kò sọ pé àwa wòlíì nìkan o, yóò sì ṣe ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa, a ó gbà á là. Bí wọn náà bá lè ké pe orúkọ Olúwa, ṣetán láti gbọ́. Ṣùgbọ́n ohun tó ń ṣe wá ni pé ogun tó ń bẹ́ lómi fira, ó ti rá níyì, ó ti dè ní papámọ́ra. Àti gbàdúrà lọ́gbọ̀n láti gbàdúrà lówùrọ̀ ó dogun, àti gbàwẹ̀ ẹlòmíà níyàwó Ọlọ́run láwẹ̀, òun ò gbọ́dọ̀ gbà, òun ó ṣe àgbà ìyàwó Ọlọ́run, òun ò gbọ́dọ̀ gbà ìyàwó Ọlọ́run. Ẹlòmíì bẹ́sù bá tiẹ̀ máa mú a ní pé oh òun kẹ̀ ogun ayé òun, Ọlọ́run ò lè jáde, Ọlọ́run ò lè, Ọlọ́run òun ò lè rárá, kí lẹ́nu dààmú láàmú fún Ọlọ́run tòun ò lè tòun. Ṣùgbọ́n ogun tó ń le ó rorò, bọ́lọ́run ò bá rorò, ogun tó lé ọ ó gbé kùmọ̀ lọ́wọ́. Ṣùgbọ́n tó bá lè ké pe Ọlọ́run, tó sì lè rádúrà gbà, mo gbàdúrà, ìṣẹ́gun rẹ yóò dájú. Agbára tó ń fi ọrọ̀, agbára tó ń tẹ̀ ọ́ lórí ba, tó ń sọ di ẹrú, tó mú ọ mí àmì kan, tó sọ di ẹni ẹ̀gàn, ẹni ẹ̀sìn láwùjọ, ládùúgbò, nínú ẹbí, lórúkọ Jésù, agbára náà yóò sọ agbára nù lórí ayé rẹ, ìṣẹ́gun rẹ yóò sì dájú. Pé Olúwa, gbàdúrà, sọ fún Ọlọ́run: Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ alágídí ogun, ogun tó sọ mí sínú ìdè, tó dè mí mójú kan, tó sọ mí dẹni ẹ̀sìn, tó sọ mí dẹni ẹ̀gùn, tó ní wọn ò ní rọrùn lọ. Olúwa, gbà mí nípa ọwọ́ nínú àti agbára. Ṣé òwúrọ̀ àdúrà yẹn gbà ní orúkọ Jésù Kristi? Máa bọ́ Ọlọ́run sọ: Olúwa, gbà mí nípa apá nínú àti agbára rẹ. Ìwọ ló ní képe mi, èmi ò fi òun láti alágbára hàn tí wọn kò mọ̀ rí. Lónìí èmi náà képe ọ. Olúwa, gbà mí, Olúwa, gbà mí. Inú ìwé Samueli orí 22 ẹsẹ̀ 4, Ó dẹ́mi ó ké pe Olúwa tí ó yẹ láti máa yìn, a ó sì gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi. Ṣé wọn náà ń ké pe Olúwa? Oore ọ̀fẹ́ láti máa ké pe Olúwa fi fún mi. Bá Olúwa sọ, bá Olúwa sọ, bá Olúwa sọ. Nínú Jeremiah 29 verse 12, ó ní ẹ̀yin ó sì ké pè mí, ẹ̀yin ó sì ké pè mí. Ìwọ náà máa ké pe Olúwa, béèrè fún oore ọ̀fẹ́ láti ké pe Olúwa kí ìṣẹ́gun rẹ, ìgbàlà rẹ kó lè dájú ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ọlọ́run wa kó fi àṣẹ sí ẹ̀bẹ̀ wa. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí rẹ̀, agbára ọ̀gá ògo múṣẹ, ó lọ́rọ̀ ẹ̀rí, ìwọlẹ̀ rí kan, ìṣẹ́gun ní tirẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, àmín. Bí o ti gbọ́ ọ̀rọ̀ yìí tí Ọlọ́run sì ti bùkún ọ láti inú ọ̀rọ̀ yìí wá, o tí jẹ́ ọmọ Ọlọ́run tẹ́lẹ̀, o ṣetán láti fi ayé rẹ fún Kristi, ìwọ náà darapọ̀ wá nínú àdúrà yìí. Sọ pé, Kristi Jésù, mo dúpẹ́ fún oore rẹ àti fún ọ̀rọ̀ rẹ. Mo jọ̀wọ́ ara mi fún ọ. Mo gbà ọ́ ní Olúwa àti Olùgbàlà mi lónìí. Mo kọ̀ èṣù, ẹ̀ṣẹ̀ àti àwọn iṣẹ́ rẹ̀. Mo di tìrẹ. Tẹ́wọ́ gbà mí, gba àkóso ayé mi, èmi ó sì máa jẹ́ ọmọ rẹ. O ṣeun tí o gbà mí là ní orúkọ Jésù Kristi Olùgbàlà wa, àmín. Fún ìrànlọ́wọ́ àdúrà, fún ìmọ̀ràn tàbí iṣẹ́ ìránṣẹ́, ẹ pè wá sórí aago yìí tàbí kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ sórí 08089905735. Mo tún wí, 08089905735. Èmi ni tiyín nínú Olúwa, ènìyàn Ọlọ́run Èlíjà Àkànbí. Àlàáfíà fún ọkàn yín ní orúkọ Jésù Kristi Olùgbàlà, àmín.